آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نستعين ونستغفره ونعوذ به شرور أنفسنا وسيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أشهد أن محمدا عبده ورسوله. السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo wa kú àṣálẹ́ tòní. Àbẹ̀ Ọlọ́run, Ramadan náà ó ń lọ nígbà tí a ń kà á, ó di 14. Àbẹ̀ Ọlọ́run, èyí tó kù náà tí a fi parí ẹ̀, Ọlọ́run má ṣàì ṣe ní ìrọ̀rùn fún wa. Ó kù sáà kó pín sí méjì. Àbẹ̀ Ọlọ́run, gbogbo eléyìí tó kù náà, Ọlọ́run má ṣàì fún wa ṣe. A kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, Àgbọ́yé Islam, ibi tí a ti ń gbé àwọn ọ̀tun ètò wá bá wa, tí à ń gbọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Ẹni tí Ọlọ́run bá kẹ́, Ànábì ló sọ bẹ́ẹ̀, ẹni tí Ọlọ́run bá kẹ́ á fún ní àgbọ́yé ẹ̀sìn ẹ̀. Àbẹ̀ Ọlọ́run, àgbọ́yé ẹ̀sìn wa, kọ́lọ́run jọ̀ọ́, kọ́lọ́run má jẹ́ ó fò wá dàrú, kọ́lọ́run yọ̀ǹda ẹ̀ fẹ́mi àtẹ̀yin. Orúkọ tèmi ni Dìkùnlá Mọ́yọ̀sọ́rẹ́. A kí yín káàbọ̀ sórí ètò wa Àgbọ́yé Islam lẹ́ẹ̀kan sí i. Ètò yìí, lọ́sẹ̀ tó kọjá, ẹ má gbàgbé, àwọn tó wá bá wa sọ̀rọ̀, wọ́n bá wa sọ̀rọ̀ lórí ìtúbà òdodo. Ní ọ̀sẹ̀ yìí, n ta fẹ́ tún gbéyẹ̀wò, n tó kàn mí tó kàn yín ni tó máa tún ìgbésí ayé wa ṣe, torí pé tí a bá lágbọ́yé ẹ̀sìn wa, à á mọ báwo la ṣe lè rí ojú rere Ọlọ́run. Ìdí èyí la ṣe wá gbé ọ̀rọ̀ náà wá bá wa lálẹ́ yìí, tí àwọn bàbá wa, àwọn àlfáà wa olùreni tí wọ́n máa bá wa sọ. Àkọlé ìtálẹ́ yìí, òun náà ni wíwá ojú rere Ọlọ́run. Àwọn tó máa bá wa sọ, wọ́n ti wà ń kalẹ̀. Àwọn náà ni Sheikh Al-Imam Ahmad Abubakar Balógun, tí wọ́n jẹ́ mudir wa ní Markaz Ulum Arabic and Islamic Institute tó ń bẹ ní Sábó ní ìlú Ìjẹ̀bú Òde. Olùreni ni wọ́n, wọ́n ti ń bẹ lẹ́nu ẹ̀, ó ti lé ní 50 ọdún. Abẹ́ Ọlọ́run, gbogbo èyí tó tún máa lò lórí èpẹ̀, Ọlọ́run jọ̀ọ́ lò ó nínú àlàáfíà. Àwọn náà ni a fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí a fi ń kí wọn pé salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Bàbá, a kú Ramadan. Ọlọ́run jẹ́ kí a gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lórílẹ̀ ayé.
Allahumma amin.
Eléyìí tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, kọ́lọ́run jẹ́ kó dáa ju tá a ti gbà lọ sẹ́yìn.
Allahumma amin.
Ní ta fẹ́ gbéyẹ̀wò, gẹ́gẹ́ bí ẹ máa ṣe gbọ́ nínú ìfáàrà, kí ni à ń pè ní ojú rere Ọlọ́run? Òun náà ni a fẹ́ gbéyẹ̀wò lálẹ́ yìí. Náà, bismillah.
Alhamdulillahi rabbil alamin. Ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó dá gbogbo ayé pátá, òun ló dá gbogbo ẹ̀dá àti èèyàn àtàlìjànú àti ẹranko. Ṣùgbọ́n ó bàbàrà wa méjì jù, èèyàn àtàlìjànú. Ó fún wa ní ọpọlọ, ó fún wa nímọ̀, ó fún wa lóye. Ìyẹn náà ló fi ní òun máa bísì tiwa. Sànà furugu lakum ayọ̀ àthaqalan. Gbogbo nǹkan lòún dá tó wúwo tó tóbi. Bí wọ́n ṣe tóbi tó, Ọlọ́run tẹ̀ wọ́n ba lórí fún àwa èèyàn àtàlìjànú. Ẹ wo bí igi ṣe lágbára, atẹ́gùn máa fàtu. Igi àràbà tó ju gbogbo inú ilé lọ, atẹ́gùn á wó dànù.
Allah.
Ọmọ èèyàn ọdún 5 6 àdẹ̀mọ̀ wà nínú atẹ́gùn, atẹ́gùn ò ní gbé ṣubú.
Azza wa jalla.
Bí iná ṣe tóbi tó, ọlọ́mọdé àríjà náà tó bá bọ́ọ̀lù nǹkan, gbogbo nǹkan ní ọ̀parun. Ọmọ èèyàn ní kọ̀ǹtúrò náà. Tá a fi ń sọ̀rọ̀ iná, agbára iná ni iná là ń kọ̀ǹtúrò síbẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ lọ́lọ́run tẹ̀ lórí ba fún wa.
Alhamdulillah.
Nǹkan tó fẹ́ lọ́dọ̀ àwa ni pé káwa wa tẹríba fóun.
Azza wa jalla.
Kéèyàn ó tẹríba, kálíjànú ó tẹríba. Àmọ́ pọlọ tọ́lọ́run fún wa àtìmọ̀ ìgbéraga wọ̀. N tó yẹ ká bá òfun àbá òfun, àwa ń bá òfun tọ́lọ́run dá. Tó bá yẹ pé a bá bá òfun Ọlọ́run fúnra ẹ̀ ní àní ní problem.
Allahu akbar.
Ara àìríbi bá òfọ́ Ọlọ́run bó ti yẹ, òun náà ló kó ọ̀rọ̀ yìí kalẹ̀ lọ́dọ̀ baba ńlá wa Ànábì Adam tó fi jẹ́gi. Nígbà tó jẹ́ ń tọ́jẹ́ Ọlọ́run ní ọya kó tó lè tán lára ẹ̀ àfikọ́ gbàwẹ̀. Ààwẹ̀ 30 tó gbà, omi ẹ̀jẹ̀ tí kinní yẹn ti mix ó kúrò lára ẹ̀.
Lẹ́yìn tó kú òtán lọ́lọ́run wá ní imma ya'tiyannakum minni huda faman tabi'a hudaya wala khawfun alayhim wala hum yahzanun. Ó ti jẹ́ ọdẹ títúbà mo ti gbà, torí pé jíjẹ yẹn kì í ṣe deliberately lọ́dọ̀ Adam fúnra ẹ̀. Ọlọ́run tó dá a sílẹ̀ kò sọ fún pé inú ọgbà Édẹ́nì ló máa gbé. Iṣẹ́ ló ṣe yìí náà di dandan fún gbogbo wa, gbọ́dọ̀ ṣiṣẹ́. Olórí gbọ́dọ̀ ṣiṣẹ́, ẹlẹ́mu gbọ́dọ̀ ṣiṣẹ́, ọ̀gá gbọ́dọ̀ ṣiṣẹ́, ọmọ akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣiṣẹ́. Ẹni tí ò bá ṣiṣẹ́ á ṣọ̀lẹ, tó bá dẹ̀ ti ṣọ̀lẹ á jèrè ọ̀lẹ. Iṣẹ́ ládàmú ṣe tó gbayì lọ́dọ̀ àwọn màláìkà. Ńgbà tó lọ ń bí wọ́n táwọn màláìkà láwọn ò lágbára, nítorí ọba kọ́ wa ni àlìjẹ̀nú ò lágbára, ṣètọ́nù ọ̀gá àlìjẹ̀nú ni àfa àgbà ní fún wọn jọ́ náà, òun náà mọ̀. Ọlọ́ọ̀ni Ádámù ó yá. Ìgbà tádámù sọ tán lọ́lọ́ọ̀ni òkè mò ń láti ntọ́ ṣe yìí o, dandan ni ká recognize ẹ, dandan ni ká commend ẹ, ọ̀ya lọ nú ọgbà Édẹ́nì kan lọ gbé bẹ̀. Níjọ́ tọ́lọ́ ń fẹ́ dá Ádámù kò lóun fẹ́ kó gbé nú ọgbà Édẹ́nì, ayé ló lóun fẹ́ dá sí. Àti Muslim àti Christian gbàgbọ́ pé gbàtọ́ lọ́n fẹ́ dá bàbá Adam, mo fẹ́ dá àrólé sórí ilẹ̀ lópè, kò sọ pé sórí ọgbà Édẹ́nì. Ìyẹn náà làwọn ọmọ èèyàn náà dẹ̀ ṣe. Gbogbo ìgbà tá a bá ti ṣẹ̀zám, tá a bá rí i pé ọmọ kan gbìyànjú tayọ, à ń láti commend ẹ̀, á compensate ẹ̀. Ẹlòmíì wọ́n lè ní kó lọ Dubai, kó lọ lo ọ̀sẹ̀ 2, kó lọ lo 3. Wọ́n fún lọ́jọ́, wọn fún lọ́jọ́, ńjọ́ tọ́jọ́ bá pé ó máa wá. Ọlọ́run ò kàn sọ fún Adam pé ìjọba yìí ló máa kúrò, àná tó máa gbà kúrò ní tó jẹ.
Allahu Akbar.
Láti jẹ́ pọ́nà tọ́lọ́run fún wa. Káwá ní Ádámù ló kó bá wa, kò kó bá wa o. Torí inú ọgbà Édẹ́nì wọn kì í bímọ ńbẹ o, wọn kì í yàgbẹ́ ńbẹ o, wọn kì í tọ̀ ńbẹ o.
Allahu Akbar.
Ilé ayé láti yàgbẹ́, láti tọ̀, ibẹ̀ láti parọ́. Dídé tádàmú dẹ̀ ti dé lẹ́yìn tó rí ntọ́lọ́ ní mo mú mọ̀nà mi bọ̀, ẹnikẹ́ni nínú ọmọ ẹ nínú rẹ, torí wọn náà lọ máa jẹ́ràn èèyàn tí wọ́n bá ti tẹ̀lé, la khawfu alayhim wala hum yahzanun, wọn ní dáùtù, wọn ní dààmú, ọgbà Édẹ́nì yẹn wá padà bẹ̀. So ìyẹn ni a fi máa mọ̀ Ọlọ́run fi Adam ṣe símbọ̀ fún wa ni pé a máa ṣẹ̀, tá a bá ṣẹ̀ a gbọ́dọ̀ túbá. Ìtúbá wa jẹ́ méjì, ìtúbá gúnugún wà tó bá ti rí oore kan asasi ọ̀nà tí ò da, a ṣe tán, Ọlọ́run mi ní ṣe mọ́, mi ní ṣe mọ́, tí mi bá tún wá ẹ̀jẹ̀ ń ṣe lé, ẹ̀jẹ̀ ń ṣe lé. Ìyẹn ni táwọn bá tún sáyé hà nìyẹn, ìtúbá tí ò da. Èyí tó dáa ni wọ́n ti bá wa yànnàná ní ọ̀sẹ̀ tó kọjá yìí, pé èyí téèyàn ò ní padà bẹ́ẹ̀, Ádámù ò padà sírù nǹkan yẹn mọ́. Ìjọ yẹn lòun àtẹ̀sù di ọ̀tá tí wọ́n parí ẹ̀. Àmọ́ àwọn ọmọ èèyàn a máa bẹ́sù sọ̀tá díẹ̀, a tún bá sọ̀rẹ́ díẹ̀. Ìbá sọ̀rẹ́ ni pé lára ìbẹ́sù sọ̀rẹ́ ni pé èṣù ló lówó. Ní kọ́mpìnì wo lèṣù ti dá, ọ́fíìsì wo ló fi ń ṣe, ìbẹ́sù sọ̀rẹ́ nìyẹn. Ohun tọ́wọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fá, ìbẹ́sù sọ̀rẹ́ nìyẹn. Ẹni tó bá ti ní tawbatan nasuha, gbogbo yẹn ò gbọdọ̀ sí mbẹ̀ mọ́. Pé Ọlọ́run mo ti mọ̀ pé wọ́n ni o, ntọ́ ọ̀dẹ̀ fẹ́ ni màá máa ṣe. Irú ntẹ́ èèyàn ntọ́lọ́ ń fẹ́ yẹn là á máa ṣe. Ó dàbí ọmọ tó náà bá ṣe òbí ẹ̀ ni, tóbi bá fẹ́ bá wí, bóyá òun ló lọ bá òbí tó bá bẹ̀bẹ̀, bóyá àwọn ọ̀rẹ́ bàbá ẹ̀ ni wọ́n bá bẹ̀bẹ̀. Lẹ́yìn tán bá bẹ̀bẹ̀ tán, ọmọ yẹn máa máa wá ojú rẹ̀ bàbá ẹ̀ ni. In tó ṣe ó mọ̀ kó bínú, á wá fẹ́ ṣe nǹkan tí ó fi tẹ́ lọ́rùn. Ìtẹ́ lọ́rùn náà ni ànábì Adam. Ìgbà tó dórí ilẹ̀ ṣe bóun náà làkọ́kọ́ ẹ̀ ní ó kọ́ sí lọ́hùn. Kàábà yẹn náà wọ́n kọ́kọ́ fún un tó ti ń sin lọ́hùn bẹ́ẹ̀, tí ò jẹ́ kí n tó jọ èṣù pàdé òun mọ́. Àwa náà ò gbọ́dọ̀ jẹ́ kí n tó jẹ́ èṣù ó pàdé. Lọ́lọ́run fi ní innamal mu'minuna alladhina, ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ tó ti túbà tawbatan nasuha, idha dhukirullaha, gbogbo ìgbà tó bá ti gbọ́ ó kọ Ọlọ́run, wajilat qulubuhum, ọkàn ẹ̀ máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ pé ah, bàbá yìí òun ló láyé, òun ló lọ́run, òun ló ní wá, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá. A ní n tá a lè ṣe. Omniscience ni, omnipresent ni, omnivorous ni, omnipotent, ibi gbogbo ló wà, ohun gbogbo ló mọ̀, ohun gbogbo ló lè rí, ohun gbogbo ló lè ṣe. Kí ni dọ́jìn tá a fẹ́ dọ́jì?
Bó la fẹ́ sá pamọ́
Ń bò la fẹ́ sá pamọ́ sí? Ó mọ ohun gbogbo, ó lè sọ ohun gbogbo, ó rò ohun gbogbo. Ìròyìn yẹn nìkan ká wá kiri gbogbo ntọ́lọ̀ǹda kò sí mbẹ̀, ọba tó dáa nìkan lónìí. Tá a bá ti wá mọ̀ báyẹn, irọ́ ò ní dùn pa. Sọfẹ́ pàfẹ́ ni tó rí ẹ tó mọ̀ ẹ́, o lè nínú yá, aburú ò ní dùn ṣe. Even bá a ṣe wà, ẹ̀yin pè mí pé àfàgbà, èmi gbọ́dọ̀ mọ̀ wọ ẹ̀yin pé ẹ̀jẹ̀ mi lọ. The reason why ni pé nǹkan kan lẹ fi mọ ẹnìyẹn láàfàgbà ní ìkẹ́ Ọlọ́run tó wà lára yín. Ẹlòmíì lè wo pé àfa wo lélẹ̀ ìké lókà, yẹ́sì yẹn náà ò ti aburú. A tún máa ẹni tó bá gbọ́ Ọlọ́run gbá tó wo pé bóyá àríbi tí mo ti ṣẹ̀ tẹ́ni ṣe dìnnà mi jẹ́ nà tún bẹ̀ ṣe. Kò gbọ́dọ̀ gbéraga pé ọyẹ̀yẹ́ mi. Àwọn ìwà tí ẹni tó bá ti túbà nàṣúhà tí ó mọ̀ tá a máa bá lára ẹ̀ nìyẹn. A wá rí ẹgbẹ́ ọmọ ẹ̀ bí ẹgbẹ́ ẹ̀.
Arẹ́gbẹ́ bàbá ẹ̀ bí ẹgbẹ́ ẹ̀ ní n tó dáa tí ó ṣe fún un láì ṣe pé ó di kò lè kò ń ṣe pé bóyá yóò wá ní òun fẹ́ regulate, òun fẹ́ no Go relegate kọ́ o, ṣùgbọ́n yóò rí pé à Ọlọ́run ní ká wáyé wá ṣe àwa fúnra wa ni.
Relegate ẹ̀.
Annasu linnaasi min hadari wa min badawi ba'dun li ba'di wa in lam yasuru li hadam. Téèyàn bá túbà nàṣúhà, kò ní ètí Christian. A kọ́kọ́ rí i pé Ọlọ́run ló jọ dá wa, ayé la dẹ̀ máa jọ gbé.
Humanity nìyẹn.
Humanity ni àjọṣe ni. Tó bá gbé nǹkan kan dání tí nǹkan yẹn bá fẹ́ bàjẹ́, wàá sáré sí bí gbàdá bá sọ pé ọ̀gá ẹ̀ ni.
Allahu Akbar.
Tó bá ní kí ló dé, alákọ̀ọ́kọ́ ọ̀pẹ rẹ̀ ń Kristẹni, iṣẹ́ ta ló ń jẹ́? Oníṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ ta ni ìwọ́tọ̀ ọjà àfa náà ń jẹ́? Iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ló máa sọ ẹni tó jẹ́ ẹ̀dá ju ẹnìkan lọ.
Allahu Akbar.
Àbí kẹ́ ẹ tún jọ jókòó round table kẹ́ ẹ ṣàlàyé. Àmọ́ tí wọ́n bá ti hùwà burúkú sí mo lẹ́ni fẹ́ jókòó round table. Gbogbo eléyìí, ẹni tó bá ti túbà tó mọ́, àwọn ìwà tí yóò máa hù àti tí wọ́n máa rí lára ẹ̀, àwọn èèyàn náà mọ̀ pé àmì wà lára eléyìí. Kódà kó jábọ̀ rìṣà mọ̀ pé eléyìí ó ní nǹkan kan tó jẹ́ àmúyẹ tí ò sí lára àwọn èèyàn yòókù. Kò ní wo bí kó gba gbogbo ohun tó wà lára ẹnìkan, kò ní wo bí kó ẹ pé gbogbo ohun tí ń wẹ̀ láyé òun nìkan ló yẹ kán fún, kò ní wo pé ipò tó dọ́wọ́ ẹ̀ báwo ló ṣe débẹ̀. Ó máa rí pé ẹni tó dọ́dọ̀ ẹ̀ náà ó tọ́ sí ni, ebe èèyàn lòun náà, òun yẹn ni wọ́. Ọlọ́run màsìkò tó máa wúlò fún wọ, ṣùgbọ́n kọ́ ọlọ́mọ bá dùn kò ní débẹ̀ yẹn, òun máa débẹ̀, ìwọ lọ padà ní débẹ̀.
Allahu Akbar.
Tó ráṣìírí yẹn ó wà padà tú ntọ́ ṣe tó ti bò wá jáde ara pé tútú bá yẹn ò tí ì hàn náà nìyẹn.
Kò tí ì
Tó bá ti délẹ̀, kó tó ṣe ló máa ti rò ó. Ẹni tí túbà rẹ̀ ò bá yè délẹ̀, á ti ṣe é kó tó rò ó, aṣọ ìwà ní bọ́mọ yẹ. So nínú àwọn kárátà ẹ̀ nìyẹn. Tí ó bá wá tọ́gàn bá gbà pé ìdátùlìyà tí àlẹ́ àyà, gbogbo ìgbà tí wọ́n bá ń dárúkọ Ọlọ́run, kódà kó má jẹ́ mùsùlùmí ní dárúkọ Ọlọ́run, tó mọ̀ yí pé ìròyìn Ọlọ́run lónìí, á máa gbọ̀n bí ìgbà tá a bá sọ pé ọ̀gá ẹ̀ tàbá àfa ẹ̀ ló ń sọ nǹkan yẹn, toró rí pé orúkọ Ọlọ́run ni. Àwọn ìròyìn Ọlọ́run kò síbi tán ti lè pé kò sírú ẹni tó gbọ́dọ̀ sọ, kó jẹ́ ọmọ tí ò tí ì gbédè tán ló dárúkọ yẹn tó ti jọ mọ́ ìròyìn Ọlọ́run, á dàbí ìgbà tá a bá sọ pé àgbàlagbà tó jù lọ ló sọ.
Allahu Akbar.
Àkíní ìyẹn náà fi mọ̀ pé àmì ẹni tó ti túbá fọlọ́run ni. Àwọn tó kù tí ń ṣe ẹni pé wọ́n fi ń wojú rí Ọlọ́run, fi ń wojú rí Ọlọ́run, torí pé ńgbà tó bá ti ṣe, yóò máa wá fi wàá tí bàyí sáyé àtẹlẹ àsánátà táàmù hùhà, gbogbo ohun tí ò dáa tó ti ṣe tẹ́lẹ̀, mo wá fi máa eradicate ẹ̀ pẹ̀lú dáadáa. Ire ẹni tó ti rí ẹ pé kí ẹ tó kojọ kọlu ra yín tẹ́lẹ̀ ń bomi ọtí ra ń kó, ó wá dìbò mí, ọmọ yẹn ló kọlù ẹ, ọtún wá gbé pé ṣọ́ọ̀ṣù pẹ̀lẹ́, ah dádì ẹ mọ́ bínú, mo ta wáìtì báwo ọṣẹ máa fọ yẹn. So ara àwọn àmì nìyẹn. Kò wá ní jẹ́ lórí ìwà nìkan o, bó ṣe ń ṣe tiwa ló máa ṣe tẹ̀sìn. Kò dẹ̀ ní jẹ́ lórí ti gbangba nìkan, bó ṣe ń ti gbangba ló máa ṣe kọ̀rọ̀. Ẹlòmíì dáa níta, àmúbàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní kọ̀rọ̀. Irú yẹn ni kárí mi.
Ẹlòmíì dáńtà, ṣùgbọ́n kọ̀kọ́ ẹ̀ ó burú.
Ó burú.
Ètò yín, ètò wa, Àgbọ́yé Islam náà ni a wà, tí àwọn bàbá wa Fadilat Sheikh Ahmad Abubakar Balogun, tí wọ́n jẹ́ mudir wa ní Markaz Ulum Arabic and Islamic Institute tó ń bẹ ní Sábó ní ìlú Ìjẹ̀bú Òde. Pẹ̀lú ògo Ọlọ́run, á dókè lọ́hùn, ẹni tó ní fún wa á gbọ́, á padà wá láti wá tẹ̀síwájú pẹ̀lú ojú rere Ọlọ́run, ìwà ojú rere Ọlọ́run táwọn bàbá wa ti ń yànnàná fún wa. Ẹ jẹ́ kí a má yí kúrò ńbẹ̀, à ń bọ̀ ná.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àtún ti gbèdé ètò yín, ètò wa, Àgbọ́yé Ẹ̀sìn Wa, tí a mọ̀ sí Àgbọ́yé Islam. Ó tún ti balẹ̀ bìbà sí iléeṣẹ́ wa NTA Ìjẹ̀bú-Òde Alágbàyídá tí a wà lórí StarTimes channel 103, the Heritage Station. Àgbọ́yé Islam. Lórí ètò yìí láti máa gbé ètò lọ́lọ́kan òjọ̀kan yẹ̀wò bíi kí ni ojúṣe mùsùlùmí láwùjọ, ẹ̀kọ́ láti bí a ṣe ń gbéyàwó, kí ni ipa ẹ̀sìn Islam, àwọn òpó tó di ẹ̀sìn Islam mú, àgbọ́yé nípa ogún pínpín, ẹ̀kọ́ nípa ìsìnkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àgbọ́yé Islam, ṣe báwa la ní àṣà wa ní NTA Ìjẹ̀bú Òde. Àgbọ́yé Islam. Ètò yìí ni ó máa wá sójú ìwòran yín ní aago 7:30 àṣálẹ́ ní gbogbo ọjọ́ Jímọ̀ lọ́sẹ̀ẹ̀sẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣonígbọ̀wọ́ ètò yìí àbí tẹ́ ẹ bá fẹ́ ṣèpolówó lórí ètò yìí, Àgbọ́yé Islam, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa tó wà lọ́nà ẹ̀rún ní òpópónà GRA Ìjẹ̀bú Òde. StarTimes channel 103 lẹ́ẹ̀tì máa rí wa wò àti àwọn ìkànnì ẹ̀rọ ayélujára káàkiri bíi Facebook, YouTube, Instagram àti TikTok. Àgbọ́yé Islam, máa sàlà.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, Àgbọ́yé Islam, tí àwọn bàbá wa Fadilat Sheikh Al-Imam Ahmad Abubakar Balogun, tí wọ́n jẹ́ mudir Markaz Ulum ní Sábó ní Ìjẹ̀bú Òde, tí wọ́n ti ń bá wa yànnàná lórí àkọlé tòní, wíwá ojú rere Ọlọ́run. Wọ́n ti ń sọ fún wa àwọn iṣẹ́ tí ó máa wà lọ́wọ́ ẹni tó túbá, pàápàá tó ti túbá òdodo, tí ìtúbá ẹ̀ délẹ̀, tí ó máa máa ṣe láti lè fi wá ojú rere Ọlọ́run. Ẹ bàbá, ṣé ó ṣeé ṣe kí a má rí ojú rere Ọlọ́run? Kí ni nǹkan tó lè fà á tí a ní fi rí ojú rere Ọlọ́run lẹ́yìn tá a túbá?
Nǹkan àkọ́kọ́ ni pé tútúbá yẹn gangan intention ni o. Tí èèyàn ò bá mọ Ọlọ́run, kò lè túbá kó rújú lé Ọlọ́run, torí pé ó lè fi Ọlọ́run wé ọ̀gá ẹ̀ àbí bàbá ẹ̀, tó jẹ́ pé n tó ń fọkàn ẹ̀ sọ fún ọ̀tọ̀, àmọ́ n tó ń fẹnu sọ fún un, ah, bàbá ọ̀gá ẹ̀yin ni, come rain come sun tiyín ni, ẹ̀ ń bá ní kí tiyín má da, bàbá báyìí ní tiẹ̀ máa rí bẹ́ẹ̀ dẹ̀ ni òun gan ò fẹ́ kí bàbá yẹn ó délé. Téèyàn ò bá tí wàá mọ Ọlọ́run, irú n tó ń rò fẹ́yàn yẹn á rò bẹ́ẹ̀ sí Ọlọ́run. Ló fi jẹ́ pé Ànábì wa Muhammad ó jẹ́ òye wa pé àkọ́kọ́ ẹ̀sìn, innamal a'malu binniyya, intention pé Ọlọ́run tí mo ṣe yìí ò dáa, àmọ́ gbà tí mò ń ṣe kò yé mi, ṣùgbọ́n yé mi sí mi ò ní dé díẹ̀ mọ́, àìní dé díẹ̀ mọ́ yẹn tó ti rò yẹn, Ọlọ́run máa tì lẹ́yìn. Ẹ̀kejì, lẹ́yìn tó bá túbà yẹn tán, á wá ní àánú. Ọlọ́run ọba, ọba aláàánú ni. Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, abọ̀rìṣà àti free thinker, Ọlọ́run ò mọ ẹnìkan lọ́tọ̀, ẹjọ́ máa gba omi ẹ̀ ni, àjọ ń lo atmosphere ẹ̀ ni.
Orí ilẹ̀ ẹ̀kọ́ náà.
A orí ilẹ̀ ẹ̀ la máa jọ wà. Kódà ẹni tó rò pé òun sin lọ́n gan tó nídìí omi, ó lè sùn, kẹ́ni tí ò sin lọ́n jáde, òun ni ó tún gba omi tí ó tún ṣẹ́kù. Ńgbà tí yẹn bá níyẹ òun dẹ̀ nídìí omi òjò, Alájí ẹ lọ bùn bẹ̀ yẹn. Ìyẹn ò sọ pé Ọlọ́run fẹ́ràn ẹ̀ jùlọ, àmọ́ Ọlọ́run jẹ́ ó yẹ pé Àjọkẹ́ tóun jẹ́, èèyàn ò gbọ́dọ̀ wá lòun túbá fọlọ́run kó mẹ́nìkan lọ́tà. Ẹ wo ànábì wa Ibrahim Bóyá jẹ́ àyànfẹ́ Ọlọ́run, ṣé bí ẹnìkan abọ̀rìṣà kan lọ bá tó ní kó fún un lówó?
Alayhi salatu wassalam.
Ó ní rárá, irú ìwọ kọ́ lòun máa fún, àwọn tó máa ṣe tọ́lọ́run lòun máa fún. Ó dẹ̀ lọ, lọ́lọ́run bá sọ fún Ànábì Ibrahim pé àfikọ́ wa o.
Kó wá ènìyàn kan.
Wá Ọlọ́run abọ̀rìṣà ni, ó ní abọ̀rìṣà ti àbọ̀rìṣà tòun.
Tèmi.
Ó ti di ọmọ 70 years tó lò láyé, kò fíjọ́ kan forí kanlẹ̀ fóun, òun ò dẹ̀ fíjọ́ kan mọ́ bọ̀, òun ò fíjọ́ kan mọ́ fún lóúnjẹ, òun ò fíjọ́ kan ṣé bí kẹ́hùn nìwọ náà wá ìtọ́ fún Abraham bá wà, ó wà lọ́wọ́. Ńgbà tó rí ìyẹn níjọ́ tó ń ti dáyé, òun ò tẹ́rí àfọ̀dọ́ ẹ̀. Ìyẹn náà jẹ́ ní tó wà dignity mí nǹkó mọ́ lẹ́ni re ló fi lọ́ba. Ẹ̀sìn ọ̀tọ̀, àmọ́ ìwà ọ̀tọ̀. Ìwà yẹn ló bá débẹ̀ pé ńgbà tó wò ah, Abraham bá ń bẹ̀ pé kò jọ torí Ọlọ́run mọ́bà tó ń jẹ́ Ọlọ́run, kódà kíní ló kọ rẹ, Ọlọ́run ń jẹ́ kí n mọ̀ pé òní lọ pé 70 years, ọ̀dẹ̀ ṣe kankan fóun rí. Ẹ̀rú wa bọ̀ òun náà pé bó ló ṣe mọ orúkọ òun, bó ló ṣe mọ iye ọdún tí òun lò láyé, bó ló ṣe mọ tó wà. N tó máa ṣẹlẹ̀ ni pé Abraham, kí la fẹ́ ṣe? Ìyẹn ni kó sá padà. Ó wá lóhun tóun ò ṣe tọ́lọ́hun yẹn kọ́, ó lọ́lọ́hun ní òun lòun máa jẹ é níyà, kò sí lọ́wọ́ èèyàn kan. Ènìyàn wò pé àsọlọ́hun dẹ̀ òun ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ òun túbá. Àìmọye àwọn tí èèyàn bá ti túbá tó ní kò ní dá èèyàn kan mọ̀, gbogbo wọn ni ó mọ̀ wò bí ọmọ ìyá ẹ̀ pé irú oore ọ̀fẹ́ tóun ní lóore káwọn náà ni. Ìyẹn làmì. Àmọ́ téèyàn bá tún wá nírú yẹn lára, á jẹ́ pé tútúbá tó túbá, Ọlọ́run ò gbà.
Ọlọ́run gbà. Kí ni àmọ̀ràn yín fún àwọn aláwẹ̀?
Fáwọn aláwẹ̀, ṣe rí, Ọlọ́run fi àwẹ̀ ṣe olùlàjà ni o. Gbogbo ànábì Ọlọ́run ló ní, kò sí ìtí ò ní. Gbogbo ànábì Ọlọ́run ló gbà. Ẹlòmíì ní tí ò lè jẹ́ rárá, ẹlòmíì ò dẹ̀ ní. Ìwọ tí wọ́n náà nìyẹn, gbogbo ohun tó lè bàwẹ̀ jẹ́ a gbọ́dọ̀ jìnnà sí. Àwọn nǹkan kan tó jẹ́ jíjẹ sẹ́nu wọ́n kéré. Ọ̀rọ̀ tó lè bàwẹ̀ jẹ́ wà, ọ̀rọ̀ tó dẹ̀ lè tún àwẹ̀ ṣe wà. Níjà ìdẹ́ yóò ṣe máa sọ̀rọ̀ yẹn lẹ́yìn tó máa parọ́, kí ló dé tó kúkú máa ṣe subhanallah walhamdulillah la ilaha illallah? Oúnjẹ lòun náà, ṣùgbọ́n kò bàwẹ̀ jẹ́. Oúnjẹ tó plus àwẹ̀ ni. Níjà ìdí kẹ́ máa sọ̀rọ̀ ẹnìkan lẹ́yìn, oúnjẹ nìyẹn tó bá àwẹ̀ jẹ́, ọ̀dẹ̀ jẹun, àìjẹun ẹ ò tún wá ọ̀tún ní ládàá wàhálà lọ́tún rí mbẹ̀. Nítorí náà a gbọ́dọ̀ jókòó ká máa wo kí ló lè tún àwẹ̀ wa ṣe lẹ́yìn pé àjẹjẹkújẹ, àmú, àwòwòkúwò, àsọ̀sọkúsọ, àgbọ̀gbọ̀kúgbọ̀. Èyí tí ọgbọ́ tí ó da tọ́lọ́run ó gbọ́ tínú ẹ̀ ó dùn, táwọn ẹni rẹ náà mọ̀ pé Ọlọ́run nísìn, ìyẹn ló bẹ́tà ká ṣe o. Ìyẹn ló lè jẹ́ ká bá àwẹ̀ wa níbi tó ti lérè.
Àmọ̀ràn yín fún orílẹ̀-èdè tó ń wá ojú rere Ọlọ́run.
Orílẹ̀-èdè tí ń wojú rere Ọlọ́run, pàápàá bí àwa, àkọ́kọ́ ni pé àkọ́kọ́ dọ̀ mú òótọ́.
Wọ́bìlẹ̀ hákì anzalna wọ́bìlẹ̀ hákì nazala. Ọlọ́run ní òótọ́ lòun fi dáyé, òótọ́ ni gbogbo òwe tó ń fi rán ni, òótọ́ dẹ̀ lòun Ọlọ́run, òótọ́ lòun níná tó ń fẹ́ fi yín sí, lòun lálejò náà tó ń fẹ́ fi yín sí, ìwà yín ló máa gbé yín débẹ̀. Àwọn olórí orílẹ̀-èdè tiwa, ntí wọ́n ó ṣe ọ̀tọ̀, ntí wọ́n ń sọ ọ̀tọ̀, ó ti wá kan àwa ọmọ náà débi pé ẹbí gan, bàbá kan gan ò sòótọ́ láàrin ọmọ ẹ̀, èyí tó sọ fẹ́lẹ̀ ọ̀tọ̀, èyí tó sọ fẹ́lẹ̀ ọ̀tọ̀. Nínú orílẹ̀-èdè tọ́lọ́ ń ṣàánú tiwa yìí, ṣé omi láàrí kí la gbìn tí ó wù?
Ṣàánú Nàìjíríà jẹ́ kan.
Àwọn tá à ń lọ ń bẹ̀ yìí ò lè gbìn nǹkan sọ́dọ̀ wọn kó wù. So a gbọ́dọ̀ ní òtítọ́. Tá a bá ní òtítọ́, a dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ni ò ṣeé tàn. Gbogbo tálíkà tá à ń tàn náà, orí tálíkà ń jà á, kò sàn fóró, kò sàn fẹ́ni tí ń lọ. Tá a bá ṣe òótọ́ pé n ta fẹ́ ṣe rèé, kódà bí ò bá wa lára mu, a ti mọ̀ pé ibi tá à ń lọ rèé. Mọ́ fi àlìjánnà hàn wá ká wá sáré tẹ̀lé ẹ kó lọ jẹ́ kulè náà lájọ bọ́ sí. Tálíkà tí ò ní nǹkan kan tó tún wà ní tí ó jẹ, ọwọ́ àtàn pé iṣẹ́ ilé yìí ò tí ì parí, tún lọ ṣe lé, tún lọ ṣe lé, ó wá ṣe tán, wá gbé six kọ́mì, kò wá lè dá lé wọ̀ lọ́dọ̀ àwọn aya ẹ̀, lọ́dọ̀ ọmọ ẹ̀. Àwọn ọmọ tiẹ̀ tí wọ́n bá fẹ́ lọ ṣe restaurant, owó tí wọ́n kó dání, kódà ó ti kọjá kán mówó dání, píìnì ni wọ́n dẹ̀ jẹ́ tán lẹ́nu pó lọ, ó dé 200,000 lọ, ọmọ mẹ́ta. Ẹ̀ tiẹ̀ náwó púpọ̀, kìí ṣe oúnjẹ ọ̀sán o, wọ́n kàn lọ ṣe Fàájì ni o.
Lọ ṣe fàájì.
Bí ọmọ tálíkà kan bá rí 50,000 lódìdí oṣù 3 ni ó mọ̀ ọjọ́ ga lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, ọwọ́ ajẹ́ lówó. So tí n bá ń sọ pé Ọlọ́run ó jù mí lọ ló rẹ́ mi jẹ́ o, tó bá yẹ kó jù ọ náà lọ mọ́ mu.
Ah, azza wa jalla. Ọ̀rọ̀ ńlá nù, ó bá yẹ kó jù wọ́n náà Ta ló wá tó Ọlọ́run?
Tó bá jọ Ọlọ́run lọ, kọ́ lọ mọ́ mu. Nígbà tí ó bá tó Ọlọ́run, wàá mú níbi tí ò ti rò.
Allah.
Ó náà ló ń dá wàhálà lẹ̀. Tá a bá ti lè mú òótọ́, tá a dẹ̀ tẹ̀ lófin, tá a dẹ̀ ṣàánú aláìní, ìyókù kéré.
Allahu Akbar.
Àmọ́ lọ́wọ́ aláìní là ti ń gbà, ọ̀rọ̀ burúkú ni o. Ẹ̀san tó dẹ̀ máa wá burúkú.
Ìyẹn dẹ̀ ló wá pọ̀ láàrin wa.
Ẹn tó fi problem wa nìyẹn.
Kò sódodo.
Kò sí.
A ní ìfọkàntán.
Àní àdẹ̀sánú tálíkà.
Àmọ́ náà sá fún wa.
Ó di sọnù ẹni bí tí ò bá ti sóòótọ́, kò sámọ́ náà.
Ah, bàbá, ètò yín, ètò wa, ètò Àgbọ́yé Islam náà ni. Àwọn bàbá tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀, tí wọ́n ti ń dá wa lẹ́kọ̀ọ́, àwọn náà ni Al-Imam Ahmad Abubakar Balogun, tí wọ́n jẹ́ mudir wa ní Markaz Ulum Arabic and Islamic Institute tí ó ń bẹ nílùú Ìjẹ̀bú-Òde, ní Sábó ní Ìjẹ̀bú-Òde. Ustaz, ẹ ní lọ láláì máa ṣe ojúṣe yìí, nítorí pé gbogbo àwọn tá a máa ń gbé wá la máa ń sọ wípé ó bá ṣojúṣe tó ṣe pàtàkì, òun náà ni àdúà, torí pé gbogbo ẹ̀ tó ṣe ń lọ yìí náà, ìmáa rójú rere Ọlọ́run, kò sí nǹkan kan tó jẹ̀yìn tó ṣẹ̀yìn àdúà, àfi ká bẹ Ọlọ́run, kọ́lọ́run lè fún wa láwọn iṣẹ́ yẹn ṣe. NTA Ìjẹ̀bú Òde wá bùkátà sí àdúà. Ẹ bá a ṣàdúà fún gbogbo àwọn ọ̀gá wa, àwọn olórí wa àti NTA Ìjẹ̀bú Òde lápapọ̀, kí Ọlọ́run jẹ́ kó máa lòkè sí i.
Ọlọ́run kó bá wa gbé wọn dìde.
Àmín.
Gbogbo ohun tí ó ga tí NTA náà ó fi ga, bó bá yẹ pé èèyàn ni, Ọlọ́run bá wa gbé ga.
Àmín.
Ó bá ṣe ìlú ni, Ọlọ́run bá wa gbé ga.
Àmín.
Torí àwa ò mọ̀, àwa lè máa rò pé báyìí, kó jẹ́ pé ó tún níbòmíì tọ́lọ́run lè gbà. Gbogbo ọ̀nà tí ó fi ga, tí ó fi lóko bí àwọn tẹgbẹ́ ẹ̀, tí ó tún jù wọ́n lọ, ó yé Ọlọ́run.
Àmín.
Ọlọ́run kó bá wa ṣe.
Àmín.
Tí NTA bá wá ga, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, Ọlọ́run mọ̀ pé wọ́n tí wọ́n lé tẹ̀dá o.
Má yọ
Má jẹ́ ó jẹ́ pé àsìkò táwọn bá wá lọ ní wọ́n wá fáwọn ìwé gbélé ẹ̀ ní wọ́n ṣẹ̀ wá ní arí ẹ̀sùn kan kà sí ẹlẹ́sẹ̀ níjọ́ tí ò tí ì sówó kò sẹ́sùn.
Allah.
Ńgbà tí kò wá dé náà wá tó rí i pé mo lọ ti ṣe náà, nǹkan báyìí ọ̀ tí ì ṣe, Ọlọ́run mọ̀jẹ̀rú ẹ̀ náà ò ṣẹlẹ̀.
Allah. Àmín.
Àwọn tí ó múrú ẹ̀ kalẹ̀, mọ́ fi wọ́n sípò tí bẹ́ẹ̀ tí wọ́n fi wá ṣe.
Àmín. Àmín.
Àwọn tí ó jọ sàn fẹ́ rú, tí ó sàn fọ́mọ, tí ó sàn fún tálíkà, tí gbogbo ẹ̀ ó fi máa dáa, tí ó fi máa jáàánú oníkọ́lọ́ ń gbé fún wa.
Allahumma àmín.
Wala la hawla wala quwwata illa billahi.
A dúpẹ́ lọ́wọ́ ustaz wa, àbí Ọlọ́run kọ́lọ́ má ṣàbá san wọ́n lẹ́san dáadáa. Àlàáfíà wọn kọ́lọ́n jó túbọ̀ máa pọ̀ sí i, járe wọn pẹ́. Gbogbo ohun tí wọ́n ń bá wa sọ yìí, kọ́lọ́n jó túbọ̀ yé wa, kó ṣe wá láǹfààní. Àbí Ọlọ́run, àpadà sí burúkú, àpadà sí ìgbà, má dáṣọ ẹ̀ lù wọ́n o, má jọ mọ̀, má jọ mọ̀ wọ́n. Ọlọ́run bá gbé wọn ga jù báyìí lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A máa fi léyìí ṣe lọ pẹ̀lú ògùn Ọlọ́run.
A tún padà wá lọ́sẹ̀ tó ń bọ̀. Kọ́lọ́run má fi ẹlòmíì ṣe àwa. Ẹ̀yin tí à ń tẹ̀ ń wò wá ń lé, kọ́lọ́run má fi ẹlòmíì ṣẹ̀yin náà. Kọ́lọ́run má fẹ́ nìkankan ṣàwátì nínú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Jazakumullahu khairan.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.